Níṣẹ́ lọ̀rọ̀ di bí o kò lọ kí o yàgò lọ́nà tàbí ẹni orí yọ ó dilé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà yìí, ìyẹn ọjọ́ 24 oṣù kẹta ọdún tá a wà yìí, Monday 24th March 2025, nígbà tí àwọn tí ìgbàgbọ́ wà pé agbanipa ni wọ́n tó ń ya wọ bí wáàsí ọ̀kan pàtàkì lára àwọn gbajúgbajà àáfàá ilẹ̀ Yorùbá, pàápàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Sheikh Khalifa Mojeed Aláwàyè, tó sì jẹ́ pé orí ló yọ bàbá náà lọ́wọ́ ikú òjijì. Lásìkò tí Khalifa Mojeed Aláwàyè tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn àáfàá tó láàmìlàaka ní ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà tó ń ṣe wáàsí Ramadan, yìí oṣù àwẹ̀, oṣù mímọ́ táwọn mùsùlùmí ń lò lọ́wọ́, ó ní àwọn jàǹdùkú náà mà déédéé jáwọ́ ibi tó ti ń ṣe wáàsí náà lágboolé imam ìtànpè ní Imam Compound tó wà ní agbègbè ọjà Kẹsàn-án ní ìlú Ọ̀yọ́, tó sì bẹ̀rẹ̀ sí ní máa lu gbogbo àwọn tán bá níbẹ̀ ní ìlòkulù. Ṣùgbọ́n ẹni tí wọ́n láwọn ń wá òun gan ni Khalifa Mojeed Aláwàyè tó jẹ́ gbajúgbajà àfáà. Kò sì sí nígbà tí wọ́n rí bàbá náà ẹni wọ́n padà lọ lẹ́yìn tí wọ́n lu àwọn tán bá pẹ̀lú ìkanra. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé kì í ṣe pé bóyá bàbá náà lu ọ̀fẹ́ tàbí lu egbé, níṣẹ́ lòun náà ti rí ewu tó ń bọ̀ níwájú tó sì tètè júbà ehoro, èèyàn pé ó fẹsẹ̀fẹ́, ó tètè sá lọ kó tó di pé wọ́n kà á mọ́. Ọ̀rọ̀ mà di nǹkan ní ìlú Ọ̀yọ́ Aláàfin tó jẹ́ kàyéfì fáwọn èèyàn pé kí ló dé tí wọ́n tún wá ń kọlu ibi wáàsí ààwẹ̀ Ramadan, tí wọ́n sì ti fi ọ̀rọ̀ yìí náà tàbí tó àwọn ọlọ́pàá létí. Ṣùgbọ́n Khalifa Aláwàyè ó ti padà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí o. Ó jẹ́ kó di mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìpànìyàn èèyàn kan fẹ́ gbẹ̀mí òun ni, kì í ṣe pé ìṣẹ̀lẹ̀ kan kan wà dá wáàsí rú. Ǹjẹ́ ta ló fẹ́ pa Sheikh Mojeed Aláwàyè? Bàbá náà jẹ́ kó di mọ̀ pé àwọn àáfàá ẹgbẹ́ òun àti àwọn olóṣèlú kan ló wà nídìí ẹ̀. Ó ní bóun ṣe bẹ̀rẹ̀ sí ní máa wàásù tako oògùn owó ṣíṣe àti ká máa lo èèyàn fi ṣètùtù, èyí tí ó gbajúmọ̀ pàápàá nílẹ̀ Yorùbá lásìkò yìí, ní làwọn gbajúmọ̀ àáfàá kan tí wọ́n gbádùn láti máa lo ẹran èèyàn láti fi ṣe ètùtù àti láti fi ṣiṣẹ́ fáwọn èèyàn. Iná ti ń gbógun ti òun tán lòun fẹ́ ba ọjà àwọn jẹ́. Ó ní òun gbàgbọ́ pé láti ọwọ́ wọn náà àwọn apànìyàn náà ó lè jẹ́ àwọn ló rán wọn wá. Bákan náà ló ní nǹkan tó lóun tún gbà pé ó lè fà á tí wọ́n fi ń lépa ẹ̀mí òun, ó mà ní tí bóun ṣe kéde wípé ìlú Ọ̀yọ́, ìyún ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, ó nípò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kan lọ́dún 2027, àti pé kí gbogbo àwọn olóṣèlú pátápátá tí wọ́n láti ìlú Ọ̀yọ́ kó tètè bẹ̀rẹ̀ iṣẹ́ láti jàjàǹgbara pé ọ̀dọ̀ àwọn ní ipò gómìnà ó gbọ́dọ̀ wá. Sheikh Mojeed Aláwàyè ní ohun tó ń gbàgbọ́ rèé pé ó fà á tó fi ń lépa ẹ̀mí òun, tó sì lóun gbàgbọ́ pé àwọn olóṣèlú àtàwọn gbajúmọ̀ àfà òun ni wọ́n ń de àwọn agbanipa sóhun láti pa òun dànù.